A kí Ọlọ́run Ọba, a fi ìyìn fún aṣáájú ẹ̀dá wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run Ọba kó gba kíkí wa, ìyìn tá a ṣe fún Ànábì náà, Ọlọ́run Ọba kó bá wa tẹ́wọ́ gba ìyìn náà. Ẹ dákun, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí ọ̀dọ̀ ẹ̀yin bàbá wa, Rabitatul Aima generally. A dúpẹ́ ibi tí ọ̀rọ̀ Rọ́bítà tó ti bẹ̀rẹ̀. A dúpẹ́ ibi tí Ọlọ́run ní kí ọ̀rọ̀ Rọ́bítà kò dé. À ń fi àsìkò yìí, à ń fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba níbi tí Ọlọ́run Ọba ti ń taari Rọ́bítà lọ. Èròǹgbà wa àti ẹ̀bẹ̀ wa síwájú Ọlọ́run Ọba ni pé kí Ọlọ́run Ọba kó bá wa jẹ́ kó gúnlẹ̀ sí èbúté ògo. Kí ẹ̀mí Rọ́bítà kó gùn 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 ju ọdún tí wọ́n ti dálẹ̀ lọ. Nígbà tí gbogbo irú àwa yìí ò bá ní sí mọ́, Ọlọ́run Ọba kó máa jẹ́ kí àwọn àríkọ́ṣe dáadáa tí Rọ́bítà tó bá fi sílẹ̀ kó tún máa lọ, kí aburú kó má bàa. Nínú àwọn ìwádìí kékeré tí mo ṣe nípa ọ̀rọ̀ Rọ́bítà, mo discover wípé irú àìsàn tó wà lára àwa Mùsùlùmí ló ń dààmú ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tí a wà ní Rọ́bítà. Kí sì ni àìsàn náà? Àìsàn ìlara, àìsàn àìní ìgbà fún. Ó jẹ́ nǹkan tí ó ń dà wá láàmú gidigidi gan. Ìgbà fún gbòǹgbò ní nínú ẹ̀sìn pàápàá, torí pé lójoojúmọ́ ó dàbí ẹni pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àbí àpẹẹrẹ tí mo fẹ́ mú wá yìí, ó dàbí ẹni pé mo máa tẹnu mọ́ púpọ̀ jù. Mo rí ẹ̀kọ́ tó lágbára nípa rẹ̀ ni, nípa Khalid ibn Walid. Ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo kọ́kọ́ gbọ́ story Khalid ibn Walid, ọjọ́ náà ní tí ń ring nínú ọpọlọ mi lójoojúmọ́, lójoojúmọ́. Mo bá ti fẹ́ sọ̀rọ̀ àbí mo bá fi ṣe, màá rántí rẹ̀. Mo dẹ̀ value ọ̀rọ̀ Khalid ibn Walid yẹn tó jẹ́ commander ojú ogun. Ẹ foríjì mi ẹ̀yin àfá o. Gẹ́gẹ́ bí mo ṣe wí, mo gbọ́ ni, ilé mi náà ń sọ. Mi ò kí ń ṣe onímọ̀. Kí Ọlọ́run wa kó fi ìmọ̀ kó fi mọ̀ wá. Ẹ̀kọ́ tí mo kọ́ níbi ọ̀rọ̀ tí Khalid ibn Walid ni pé ó hu ìwà láti fi ṣe nǹkan torí Ọlọ́run, ṣùgbọ́n torí pé kò kárí àwọn tí wọ́n fún ní àmánà yẹn lọ́wọ́, kò kárí wọn along. Ààrẹ ni tó sọ pé kí wọ́n yọ kúrò ní commander ojú ogun fún Ànábì. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń sọ pé kí wọ́n yọ, ẹ̀kọ́ tí mo ń kọ́ ń bẹ ni mo ń sọ fún yín wá ní ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ó jẹ́rìí pé Ọlọ́run ọba ọba kan ṣoṣo ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló jẹ́rìí bẹ́ẹ̀, ó juwọ́ jùsẹ̀ fún nǹkan tó rí pé òun ṣàṣìṣe lé lórí. Ó dẹ̀ tẹ̀lé ẹni tó fi ṣe aṣíwájú. Ọlọ́run tí ìpè kí bẹ́ẹ̀ kò tí ì ṣẹlẹ̀ láàárín Rọ́bítà. Ọlọ́run ní jẹ́ kò ní ṣì wá darí. Kí ló fà á tọ́lọ́run fi tí ìpè kí ló ṣẹlẹ̀ níbẹ̀ ni pé wọ́n ti ní ẹ̀kọ́ pẹ̀lú mistakes táwọn aṣíwájú ti tẹ̀yìn tí wọ́n ti ṣe. Àwọn tó délẹ̀ ní ìsìn, kí ni nǹkan tó ń ṣe láti pé kán dúró déédéé, láti pé kán ṣe kí ni, láti pé kí wọ́n dúró déédéé. Wọ́n fi ẹ̀kọ́ tí wọ́n rí pẹ̀lú tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn aṣíwájú ti tẹ̀yìn, wọ́n fi ń tukọ̀ títí sìn pé kí títí sìn náà pé kí wọ́n bá ṣubú. Ọlọ́run sì ń bá wọn tukọ̀ náà. Àwa fẹ́ máa fi ẹ̀ta inú nǹkan tí ò ṣẹlẹ̀, a fẹ́ máa kíbọ̀. Màrkàsí lèmi, àdàbí lèmi. A rí nínú yín bẹ̀ yẹn tó jẹ́ pé òun ò kí ń ṣe màrkàsí, òun ò dẹ̀ kí ń ṣe àdàbí, wọ́n ò dẹ̀ kí ń ṣe zùmùrà, wọ́n sì wà ní àárín.
Wọ́n sì ń ṣe nǹkan lillahi wa rasulihi. Wọ́n sì ní ìgbà fún àti Markazi ni àti Adabi ni àti Zumura ni, wọ́n nígbàgbọ́, wọ́n ní ìgbà fún wọn. Kí ni nǹkan tí ó fà á tí àwa yòókù náà tí a ò fi ní ṣe bẹ́ẹ̀ láti pé ká ní ìgbà fún láàrin ara wa? Àbájáde tí wọ́n jáde ní Ìjẹ̀bú, ó wù mí púpọ̀ láti pé kí n kà jáde fún wa lẹ́sà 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 lẹ́sà, pé láti pé kí a wò. Ẹ lè sọ pé ta lọ́ràn. I am a Muslim and I'm a stakeholder. So tí mo bá rí nǹkan tó bá fẹ́ wúlò fún Islam tí mi kà tí mo rí pé ó wúlò fún mi, kò tí ì sí nǹkan tó ti burú jù tí mo bá tún kà fáyé kẹ́lòmíì kọ́ gbọ́ pé ha, ọ̀tọ̀ ní bá ṣe pé ní àṣebó ti ṣe rí nìyí. A lọ sóde, wọn ò pè wá, wọn a fẹ́ ṣe wáàsí, wọn ò pè wá, wọ́n gbàgbé àwa kan, wọ́n fa wa kan lẹ̀, wọn ò rántí wa, wọn ò náání wa. Kí la tún fẹ́ sọ ju pé a fẹ́ kí àwọn èèyàn kó gbọ́ títọ́ Ọlọ́run, ntọ́lọ́run fẹ́ ká ṣe ká ṣe, ntọ́lọ́run ní ká sá fún ká sá fún. Àwa ti rẹ́ni tó ti wá sọ jáde. Period. Sadakta, alhamdulilayi. N tí mo fẹ́ sọ náà lárákùnrin yìí sọ, kọ́lọ́run kó bá mi fi àlùbáríkà sí tó sọ. Ìní yìí wa kò jẹ́ dandan kó jẹ́ pàwá gangan la gbọ́dọ̀ sọ jáde. Kálukú ní sáré kí ayé ọmọ òun, káyé ọmọ òun. Bàbá wa Mùdírù ò lọ agogo pé ẹ wá dìbò fún mi kí n fi débi tí wọ́n wà yìí. Ọlá nú ọlá Ọlọ́run ni, ìmọ̀ nínú ìmọ̀ Ọlọ́run ọba ni. Àjọmọ̀ gbogbo Rabitatul Aima náà pé ẹ máa ṣàṣíwájú fún wa. Ẹ lè tí ì rí shortcomings kankan lábẹ́ wọn. Any shortcomings tá à ń bá ń rí lábẹ́ àárín ara wa náà là ń ti ń rí. Àìní àgbékalẹ̀ ọ̀rọ̀ ni ò tó. But síbẹ̀síbẹ̀, àyè wà fún bàbá wa àti gbogbo àwọn ìgbìmọ̀ tí Ọlọ́run bá ní ká máa síwájú Rọ́bítà láti pé kí wọ́n máa ní ìjókòó ìdákọ́ńkọ́ kan lọ́tọ̀ tí wọ́n bá ti rí àwọn shortcomings tó bá ti ń wáyé. Àmọ́ ká má jẹ́ kí àṣírí ìdákọ́ńkọ́ nǹkan máa pẹ́ púpọ̀ jù kí ayé ó tó máa mọ̀, torí pé ká má bàa jọ máa múra wọn lálábòsí wípé wọ́n ń ṣe, wọn ò jẹ́ káwọ̀ ọgbọ́n, wọn ò jẹ́ káwọ̀ ọmọ. Ẹ rí pé wọ́n tuntun lọ rí pínwó ìjọba ni. Ẹ mọ̀ pé lágbájá fẹ́ jáde fún governor, tàmọ̀dù láti state rẹ̀ ló ti wá, iná ló jẹ́ ká pè síbi ìjókòó yìí, ní tí wọ́n pè náà lọ pín in. A ò ní nǹkan míì tọ́pọ̀lọpọ̀ wa tá a ná ní ju owó, owó, owó lọ. Tá a bá ti jókòó ń bẹ, owó náà ni wọ́n ń gbà. Tí ó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ náà nísìnyí lọ rí lé fi sabilillah láti pé Rọ́bítà kó wọ́n bá kọ́ mọ́ wò lórí gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Mò ń rọ̀ wá wípé ẹ jẹ́ ká sanitize Rọ́bítà gidi gan. Sanitation yẹn ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ibi tí mo lérò tó hàn gbangba fún gbogbo ayé tí mo rí, it is not an allegation, it is a reality gidigidi gan tó hàn sí gbogbo ayé jù, òun ni ìlú Ìwó. Ẹ má jẹ́ ká dá wọn dá bọ́n ti ṣe ń ṣe. Ẹ jẹ́ ká fà wọ́n dáadáa, kọ́lọ́run ọba kó jẹ́ ká gbà fífà. Nígbà tá à ń bá ń fà wá àwọn náà, ẹ jẹ́ kí ayé ọmọ bá wa mọ̀ wípé à ń fà wọ́n. Ẹ má ká jẹ́ ká ṣe nípamọ́. Ẹ̀kọ́ lè mọ́ tó, ìpèrè ẹni ní nǹkan lè máa dẹlòmíì láàmú, ìjọra ẹni lójú a máa wà fún ọ̀pọ̀lọpọ̀. I used to look at people, wọ́n bá ti wọ àwọn ẹlòmíì tán bá ń lọ gbà mí. Ordinarily, mo bá wọ ẹlòmíì báyìí, màá dẹ̀ wò pé, ah, kábíyèsí Ọlọ́run, bí eléyìí ṣe ń lọ yìí náà, òun náà ní pride lára o, òun náà ní mọ́tòmọ́tò lára o, bó ṣe gọ̀ tóun bá ṣe rí bẹ́ẹ̀ pé kì í ìjọ tó bá fẹ́ gbé mọ́tòmọ́tò rẹ̀ jáde yóò yà wá lẹ́nu. So àwọn tán ń gbé tí wọ́n hàn tán ń gbé mọ́tòmọ́tò mojú mojú mọ́tòmọ́tò mojú mojú, tán bẹ́ èébú lọ́tùn, tán bẹ́ èébú lósì, tán yẹ̀kàyàkà ara wa, tá búra, tá ṣe kínní. Ẹ mọ́ wò yùn, ẹ jẹ́ ká kó wọn mọ́ra, ká ṣe àwọn àtúnṣe tó bá yẹ ká ṣe.
Mufti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kì í ṣàṣe Markazi, kì í sì ṣàdàbí. Ṣé Ọlọ́run wọn fún wọn ṣe ní bẹ́ẹ̀ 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 lọ láwọn olóyè tí wọ́n wà níwájú nínú Rọ́bìtà. Ẹ jẹ́ kí ìwọ mọ̀, kò jẹ́ dandan. Ẹ jẹ́ kí ìwọ mọ̀ wípé anything League of Imam and Alfas tó cover gbogbo South West, Edo and Delta, pé under Rọ́bìtà national ni wọ́n wà. Nǹkan tí ó bá fi mú wọn tó ń fi sọ pé àwọn ò sí ń bẹ̀ mọ́, which means wọ́n ti fẹ́ dá dúró, wọ́n dẹ̀ make kíní officially fún gbogbo ayé. Kò dá wọn lọ́wọ́ dúró pé kán wà nínú ẹgbẹ́ kan, wà nínú ẹgbẹ́, wà nínú ẹgbẹ́, and you are still a member of Rọ́bìtà. The only thing that is there is that wàá tẹ̀lé ìlànà tó wà ní under Rọ́bìtà ni. Tírú àtúnṣe yìí bá wáyé, ẹ mọ̀ wo nǹkan tí acclaimed Mufti Ìwó, ẹ mọ̀ wo nǹkan tí ó bá sọ. Ẹ kọ lẹ́tà officially fún, ẹ invite officially kó jókòó. Wọ́kílì mùmíní nàbí mùsùlùmí náà máa ń lò fún wọn ní àbí nǹkan kan ní tó yẹ pé láti wò náà ni ẹ pè wọ́n ká jókòó, ẹ sọ bí àṣìṣe rẹ̀ bá wà fún the do's and don'ts religiously, Islamically. Ẹ sọ fún un. Tí ò bá gbọ́, come out to the whole world. I put lágbájá yìí through olólùwọ̀n ọ̀gbọ́, olólùwọ̀n ọ̀gbà. Ìyẹn ò fi lè safeguard Rọ́bìtà. Wọn ò ní máa rí wọn láwọn oníjàgídíjàgan. Gbogbo ayé ó ti mọ̀ pé there is motive behind what they are doing. Níbo la tí ìfàdé tá a fi sọ pé nítorí bá wù wọn kán máa ṣe pẹ̀lú ara wọn? Tí a bá fi òkú ìyá wèrè lẹ̀ pé kó sin bó ti ṣe wù, yóò burúkú ẹbí jẹ́ wípé nígbà tó bá mú ìyá rẹ̀ tí máa ń wọ káàkiri títì, tàbí tó bá yọ̀bẹ títí máa ń jẹ, àti mọ̀ ní wèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa ní ìyá rẹ̀ tó kú yìí, òun ní kọ́ lọ́ọ́ rẹ̀ sin. Kò sí tó kàn wá. Ẹ ká lọ mọ̀ pé 25 kàn wá torí pé ìbàjẹ́ tó ti ṣe ìwọ̀nba àgbà tí wọ́n fi ń dúró pé lágbájá dá làkàṣègbè ọ̀dá tàmọ̀dò ṣe kíní kan ṣe. Àwọn utterances ń jáde wá láti ìlú Ìwó. Kò sí utterances àlàáfíà kankan, kò sí nǹkan tó jẹ́ títa àlàáfíà tí ń jáde wá láti ìlú Ìwó. Ojú tí àwọn oníṣẹ̀ṣe sì fi ń wò náà ni pé àwọn mùsùlùmí náà ń sọ̀rọ̀, wọn ò mọ̀ wípé ìfẹ́ inú wọn ni. Ṣùgbọ́n nígbà tó bá yẹ pé a bá ti kóra wa níjàánu, tá a bá ti pera lọ́tún, pera lósì lórí nǹkan tá a bá ṣe tí ò bá ti dá, tí ò bá dáa tó, a ó tún wá jẹ́ kí ayé kó máa bá wa mọ̀ wípé a ti sọ fún lágbájá lórí ìrìn àjò tó ń ṣe. Communique wa tó jáde ní sọ́dọ̀ lágbájá, sọ́dọ̀ làkàṣègbè. Then a ó tún wá ní one certain board tí ó máa monitor àwọn àáfàá tó bá ń ṣe wáàzí lórí social media. Àwọn òpè ká máa ṣe táyé Ọlọ́run bá fún wọn lágbára àti lè máa ṣe ní gbogbo ìgbà láti pé ká lè kún kọ́ mọ́ bá gbogbo nǹkan tá a máa ṣe lórí ẹ̀sìn bọ̀. Tó bá ti ń dé pípé wọ́n ti fẹ́ máa sọ nǹkan tí kìí ṣe tìlànà, committee yẹn ó lè tètè immediately pé kalẹ̀. Tí wọ́n wá pé kalẹ̀, nǹkan báyìí tó máa sọ, nǹkan báyìí tó ń ṣe, àbí pé lágbájá kọ́kọ́ kọ́kọ́ flag down nǹkan tó sọ yẹn bá wa níbi báyìí, tàbí pé àwọ̀ ọ̀ràn yẹn sí ẹ, kí ló lè bí nǹkan tó lè sọ? Ìwọ pẹ̀lú lágbájá èso níjà o. Tẹ bá rí nǹkan tó bá rú yín lójú, ẹ pè láyé ní kẹ́ sọ. Gbogbo àwọn àfáà tó bá sì fẹ́ ṣe wáàsí, ká má máa ṣe wáàsí tí ó máa wà controversial. Ìmọ̀ yìí ó yàtọ̀ síra àwọn ìmọ̀ míì bẹ́ẹ̀ tó yẹ pé tẹ́ bá ṣe níbi tafsiri lẹ́gbẹ́ ti ṣe, ẹ kàn sọ kọjá ni. Ẹni tó bá rí nǹkan mú níbẹ̀ yóò mú, yóò máa lò ó, tí kìí ṣe for public consumption nígbà míì.
There are some things pé tẹ́ ẹ bá sọ publicly, ẹni tí ò bá mọ, tí ò bá ní àgbọ́yé ẹ̀sìn yín, yóò gbé lọ́nà yàtọ̀. Ọ̀nà tó sì fi máa polongo rẹ̀ ọmọ jẹ́ bànújẹ́ ọkàn fún yín. Ìṣesí rẹ̀ ni ó sì máa fi wu ìwà sí yín, iná ni ó sì máa fi wu ìwà sí ẹ̀sìn. Yóò máa jẹ́ bànújẹ́ ọkàn fún yín láti máa gbọ́ pé kí ló dé táwọn lágbájá fi máa ṣe báyìí, kí la wí lọ, kí la wí bọ̀ pẹ̀lú nǹkan tí wọ́n sọ yìí. Ẹ ò sì ní mọ̀ pé torí pé kò sí àgbọ́yé ni. A máa wù mí kọ́ pé kí n máa mú àwọn àkàwé wá lórí àwọn nǹkan míì tí mo rí ní ìlànà tí ẹ̀kọ́ díẹ̀díẹ̀ tọ́lọ̀ ní kí a rí gbọ́ ká sì rí live and direct lójú ọ̀nà tasawuf, léyìí tí ń ṣe pé tó bá sọ lẹ́nu pé ọ̀rọ̀ báyìí ni, àti pé gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá fẹ́ sọ, ìwọ̀nba ní kéèyàn sọ̀rọ̀ pẹ̀lú àwàdà ṣíṣe. That is why tó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ níbi tí nítorí pé mo ṣe tí ìbá pàdé tó ń sọ pé hadith yìí kì í ṣe pé gbogbo ara ní kẹ́ fi kà kún un. Ìgbà táwọn ẹbí fi ń sọ̀rọ̀ yìí, àwàdà ní í ṣe o. Kò sí hadith àwàdà. Ń sọ̀rọ̀ pé àyà Kùránì kan ń bẹ tó pé ẹ máa ń fi eléyìí àyà yẹn ẹ máa kà kún. Ìgbà tó lọ́wọ́ máa fi sọ máa ń ṣàwàdà ni. Ìlà Yorùbá fi mọ́ sọ pé Ọlọ́run bá kò mọ eré, Ànábì ò sì máa wàdà. Òkodoro ọ̀rọ̀ ni wọ́n sọ jáde fún wa. Òkodoro ọ̀rọ̀ ni wọ́n sọ jáde fún wa. Mò ń rọ̀ wá ní ẹ̀yin bàbá wa, tí a bá ní body báyẹn tó monitor rẹ̀. Èmi sọ kí nìkan pé something happened to me nínú àwọn tape kan tí mo ṣe nípa ọ̀rọ̀ Olóògbómọ̀ṣọ́. Mo ní nǹkan kan ṣẹlẹ̀ sí mi, mo fẹ́ believe pé tó bá pé nítòótọ́ là bá ń follow ara wa bá ń bẹ ṣe follow mi o, Ọlọ́run bá kò ní bá nǹkan gbogbo yín jẹ́ o. Tó bá pé nítòótọ́ là máa ń follow ara wa bá, àwọn àtúnṣe ńláńlá yóò mọ̀ wáyé tá a fi ní ní problem. Mo ṣe fídíò kan ní nǹkan bí last 2 weeks ago, ìjọ Friday ní fídíò yẹn tí mo ṣe fídíò yẹn. I was so hot. Mo ń pariwo, bínú, mo ṣe kíní with some hearsays here and there. Mo bẹ̀rẹ̀ sí mo ṣe, mo jáde síta, mo sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí gan mo sọ, èmi gan fúnra mi mọ̀ pé no, this is too much. Later mo padà gbọ́. Ìbínú mú mi sọ gbogbo, ìfẹ́ ìlú mi ló mú mi sọ nǹkan tí mo sọ níjọ́ náà, àtàwọn nǹkan tá a rí mọ́júmọ́ ọjọ́ náà tó jẹ́ bànújẹ́ ọkàn tó ṣe kí ló mú mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí mo sọ ọjọ́ náà. But lẹ́sẹ̀kẹsẹ̀ ìránṣẹ́ ti wá látòkè wípé drop that video. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa drop video yẹn, ọ̀rọ̀ yìí ò rí báyẹn. Mo ṣagídí, mo ní mi ò ní drop ẹ̀. A pariwo níwọ̀nba pẹ̀lú ara wa lórí fóònù. At the end of the day, àwọn ìpè yẹn débi wípé assurance wáyé pé àwọn mistakes ti wáyé ní tòótọ́, but it is going to be rectified. I should drop the video. I dropped the video immediately. Mo yọ fídíò yẹn kúrò. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo yọ fídíò yẹn kúrò, in less than one hour, mo rí àtúnṣe látọ̀dọ̀ Rabitatul Aima ní àwọn àtúnṣe tó dẹ̀ wà fantastic, tó yẹ pé àti mi àti gbogbo ẹni tó dó tí òdodo nílùú Ògbómọ̀ṣọ́, wàláhì, mo lè ever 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 gbàgbé yín pẹ̀lú tẹ́ ṣe. After dropping the video, probably we realize our mistake from the other end. Mistake tèmi ni pé mi ò ṣèwádìí lórí ẹ̀ láti kí ló tẹ́ fi jẹ́ kí nǹkan báyìí ó ṣẹlẹ̀. Nígbà tó ń padà wá rí reason tó fi jẹ́ kó ṣẹlẹ̀, the video was dropped. I dropped the video, and at the same time, wọ́n kí sí pé wọ́n ṣe bí wọ́n ṣe ń fẹ́, wọ́n ṣàwọn àtúnṣe ní bó ṣe yẹ. Wàláì, wọ́n ṣàtúnṣe bó ṣe yẹ. Àtúnṣe yẹn sì go a very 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 long way, and it speaks a lot of Rabita. Where am I really driving to? Ò ní pé nígbà tí a ò bá lè máa jọ bíra wa, àbí ká máa fi ẹ̀sùn ara wa, ká máa fi kan ara wa lójú ara wa, a ò lè rọ́nà lọ. A ó kò máa sọ pé à ń ṣe jihadi ni. A ó máa ṣe jihadi lérí ara wa tó jẹ́ pé a ó máa jẹ́ ọ̀tá ara wa fúnra ara wa. Mò ń bẹ̀ wá, ẹ̀yin bàbá Rabitatul Aima wal Ulama, ẹ jẹ́ ká sanitize àwọn ìjókòó wa. Ẹ jẹ́ ká sanitize bá a ti ṣe ń ṣe wáàsí kiri.
Àfáà kan bẹ tó pé gbogbo yàkàyàkà ni kò lè ṣe kọ́ wọn pariwo lórí Facebook gbùgbùrù tẹ́ mọ̀ rí tí wọ́n mọ̀ sọ̀rọ̀. But I don't know, probably bọ́lá láti àyímọ̀ àbí also àti láwọn tó ti pè wọ́n, tó ti bá wọn sọ̀rọ̀. Òdodo ọ̀rọ̀ ń bẹ lẹ́nu bàbá yẹn o. Àfáà tí mo wí, òdodo ọ̀rọ̀ ń bẹ lẹ́nu wọn, but ọ̀rọ̀ tó tóbi, tó wúwo gbùdùgbà gbùdùgbà ní máa sọ, tí ọgbọ́n àti làákàyè ọ̀pọ̀lọpọ̀ ò ní gbé. But torí ìgbà tẹ́ bá ti jọ jókòó tán pátápátá lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ọgbọ́n àti òye ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀. Kí mú kan wá lójú ọ̀nà alo tasawuf, kí èèyàn kó la ẹnu rẹ̀ kó pé mo ṣetán láti fi ọlá nǹkan tí mo ní tọ́lọ́hun ní, mo ṣetán láti fi bẹ Ọlọ́run fún ọ. Ọlọ́run sì gbàdúrà rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bóyá wàdà ni wọ́n ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ọlá tí mi ní tọ́lọ́run bọ̀ ní. You can just imagine sẹ́yìn òní wo nítorí pé wèrè mọ́lélẹ́ yìí. Even in other religion, wọ́n mọ̀ wípé kọ̀tán bí wọ́n ti sọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Tẹ́ bá gbé kalẹ̀, tẹ́ bá bi léèrè dáadáa, yóò lè fún yín ní ìtumọ̀ tó ṣe. Mo níyà, mo ní bàbá, ìyá bàbá mi ń bẹ, bàbá bàbá mi ń bẹ. Ọlọ́run pé kí n bàjẹ́ lọ́dọ̀ wọn. Ìwọ Ọlọ́run wọlá bí mi ò ṣe bàjẹ́ lọ́dọ̀ wọn, ìwọ náà ò ní bàjẹ́ lọ́dọ̀ àwọn òbí rẹ. Mo fọlá rẹ tọrọ fún ẹ. Ẹ dákun tí Ọlọ́run ṣé kò tó fi tọrọ? Àmọ́ torí àgbékalẹ̀ ńkọ́ wípé mo fi ọlá tí mo ní tọ́lọ́run ò ní, sọ́lọ́run wá ní bàbá ni àbó níyà àbó ní bàbá bàbá. Yorùbá mi yín, gbogbo àwọn ọ̀rọ̀ báyẹn lọ̀rọ̀ tó yẹ pé yóò máa need explanations tí èèyàn bá fẹ́ máa ṣe, tí kìí ṣe àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa lọ sórí social media. Ọ̀rọ̀ téèyàn sọ tán tó yẹ pé èèyàn ó sì tafsiri rẹ̀ fáwọn tó bá jókòó tì í, tó yẹ pé àgbọ́yé àgbọ́wọ̀ yóò máa wà fún ni. Ká má jẹ́ kí social media, instead tí o bá fi improve aláìpẹ́ ká ti ní ìlọsíwájú nínú ẹ̀sìn, ẹ má jẹ́ kó jẹ́ pé tí ó tún máa jẹ́ nǹkan tí ó máa fa ìfàsẹ́yìn fúnra wa nínú ẹ̀sìn. A ó máa gbé data wa kalẹ̀ pé a fẹ́ gbọ́ lágbájá tó fẹ́ sọ̀rọ̀ nísìn. Lágbájá sí ara ilé rẹ̀ ti sọ̀rọ̀ o, ẹ jẹ́ ká máa retí àfa lágbájá ó fún lésì lọ́la nísìn, yóò fún lésì, yóò fún yá Ọlọ́run jáde kí n rówó kí n tètè ra data. Mo mọ̀ pé yóò fún lésì. Ṣé ìlà fẹ́ dúró dè? Ogun tá ń bára wa jà lórí social media, wàláhì, ó ju ti èyí tá à ń jọ ń ṣe pẹ̀lú ra physically lọ. Tá a bá pàdé ara wa, à ń rẹ́rìn tó pàdé ara wa, but ọ̀rọ̀ burúkú tá à ń jọ sọ síra lórí social media ó ju ti ìjókòó tá à ń jọ ṣe láàrin ara wa lọ. Ọ̀rọ̀ tẹ́ ń sìn rí, ẹ̀mí ọ̀rọ̀ ó gùn ju tẹni tó sọ̀rọ̀. Tí à ń bá sọ ní ìsìn, tó bá dọ̀la, tó bá ní ẹ má bínú, yankí ya fi yanka zafi, ya fi yanka zafi ní táwọn Haúsá wí nù, ojú àpá ni kò lè jojú ara. Èébú tó ti bú, tó ti yẹ̀yẹ́, tó ti ṣe kínní, tó wá dọ̀la pé kò rí bẹ́ẹ̀, ó rórí kó tó ṣe ni, wọ́n kàn fẹ́ ṣe torí wọ́n fẹ́ báyẹn nínú jẹ́. Ṣé Islam kọ́ wa pé ká wá náà bànújẹ́ fúnra ara wa? Kọ́ wa. Ẹ̀yin bàbá wa, mi ò tó ṣe wáàzí fún yín, mi ò sì tó fún yín ní ìmọ̀ràn, but ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ mi bíi nonsense, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan: within that nonsense there is sense in nonsense. Náà nìyẹn ni kẹ́ ẹ bá mi yọ kúrò. Èyí tó bá jẹ́ sense inú rẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ bá wa dì mú, kí ẹ bá wa lò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀yìn. Ẹ̀yin bàbá wa, bàbá Sheikh Habib Adam Al-Ilory, Ọlọ́run bá yọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí yín, ẹ̀mí yín yóò gùn sí dáadáa nínú àlàáfíà tó péye. Ọlọ́run tó bá yóò tún bá wa ṣe fún yín. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń tan náà, bẹ́ẹ̀ ṣe ń tukọ̀ àyè máa lọ yìí pẹ̀lú torchlight tó wà lọ́wọ́ yín, bátìrì rẹ̀ kò ní lò pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní mú náà torchlight yín kò ní mú lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ tọ̀. Unification yẹn, ẹ jẹ́ kó wà níbẹ̀, unification of purpose, kálíbà wá ìdàgbàsókè fún ìlú. Èmi ti ka communique tí ẹ bá jáde, kì í sì ṣe gbogbo wa náà láti padà ti gbọ́ communique yẹn. Àwọn ẹlòmíì ń wò wá báyìí tí wọn ò ní access nǹkan tó wà níjẹ̀bú, tí wọ́n sì ń grumble. Ẹ mọ̀ dáhùn lóhùn, bó ṣe máa ṣe nu wọn, àwọn náà mọ̀ ló yẹ ká lọ sọ́dọ̀ ọba. Àwọn náà tẹ́ bá mo wọn níbi náà bá wà níbẹ̀, Ọlọ́run lọ́mọ yìí tèmi náà bá ti kó wá sílé. Ẹlòmíì wọn máa sọ kálẹ̀ káàkiri tí wọn ò ní mọ̀ pé sacrificial ní ọ̀pọ̀lọpọ̀ tí yẹn ń ṣe, jihad ni. So gbogbo orú nǹkan yẹn báyìí náà, ẹ jẹ́ ká make sure pé ó ń jáde sí gbogbo ayé, kí gbogbo ayé kó máa mọ̀, ká máa wí pé kò sí Awo kan nínú awo ẹ̀pà ju ká pa ká jẹ lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní báyìí máa jẹ́. À ń rí yín gẹ́gẹ́ bí ògo fún wa, à ń rí yín gẹ́gẹ́ bí torchlight fún wa nínú òkùnkùn. Ọlọ́run bá kò wá ní paná rẹ̀ mọ́ yín lọ́wọ́ débi pé ọ̀pọ̀lọpọ̀ ó fi wá lórí bọ́ sínú àánú. Ẹ jọ̀ọ́, àdàbí ni mí, Markazi ni mí, Zumura ni mí, kíní kan ni mí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbé ti sẹ́gbẹ́ kan. Kalimatu shahada yẹn ni mo fẹ́ kẹ́ jẹ́ ká tó gbé dání. Al-Qur'ani yẹn ni mo fẹ́ kẹ́ jẹ́ ká gbọ́ àmọ́yá. Hadith Anabi Muhammad sallallahu, ẹ jẹ́ ká sọ di omi kó pé ní ṣiṣẹ́ ní ara wa, ká lè kí ẹ̀kọ́ gidi kó lè bá a mọ́ wá láti àwọn ẹlòmíì. Mi ò ní ọ̀rọ̀ kankan sọ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, mi ò dẹ̀ ní ọ̀rọ̀ kankan sọ pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Kí ló fà á? Nígbà tí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gan bá ṣe ń tán ní ká ṣe bó ṣe yẹ ká ti ṣe, ọ̀rọ̀ wo ló fẹ́ máa sọ fẹ́ni tó wà níta? Inú ilé rẹ̀ ọ̀dà, wọ́n wá nàgà sílé kejì pé ilé wọn ń jò. You can just imagine. Gbogbo páànù ilé rẹ̀ ló ń jò yìí, òjò ló sì ti sú yìí, wọ́n wá nàgà sílé kejì pé sẹ́yìn lọ rí wá páànù tẹ́ fi mọ díbi tómi tójò bá ti bẹ̀rẹ̀ sí, tójò bá ti ń kàn ní. Ṣé èyí tí ń kán nínú ilé rẹ̀ sọ ti parí rẹ̀ ni? A ò tí ì parí títa ní ara wa débi pé ká tó wá lọ rí mọ wá ọ̀tá pọ̀tà. Ọ̀rẹ́ lè yẹn mọ wá kọ̀ rẹ̀, kò ní dáa ká mọ wá ọ̀tá pọ̀tà. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ẹ̀yin yìí náà lè bá wa ṣe. Ọlọ́run Ọba yóò kún yín lọ́wọ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.